Sí Elédùmarè, ọba tó kangó nínú ọlá, ọba tó tóbi láàfin ọ̀run, ọba tó ń kẹ́ ẹ̀dá lọ́nà tó yàtọ̀, ọba tó ń dojú tàwọn ọlọ̀tẹ̀. Ọba mi yìí náà ni mò ń kí o nínú ayé èèyàn tó ṣe pàtàkì jùlọ, ẹni tó lọ ọba mi dá lára ọ̀tọ̀ jàre, ọ̀tọ̀ tọ́lù ò bàbá tọ́lu tọ́lu, Ọlọ́run ọba mi ló ṣèyí lára ọ̀tọ̀. Ẹni tó jọba àlú kan lọ lẹ́yìn ọmọ kò sọ mọ́mọ́ wà láì, Ọlọ́run ọba mi ló ṣe bẹ́ẹ̀. Òkúta tọkọ̀ sílẹ̀ tó di pàtàkì igun lẹ́ni. Èèyàn ńlá ló ń sọjọ́ bí lónìí o. Pátákó ẹkùn tí ń tajá lẹ́nu kàkàkà ẹ̀bùtì tí ògbójú ò lè pàgbé ni yọ́ọ̀ nìgbé ó mọ yọ́ o lérò ẹ̀bìtì. Ẹ̀bìtì pẹ̀kú tíyetíye wà láì kò sí tí ó ṣiṣẹ́. Ọkùnrin kàkà kókó, ọkùnrin tí ń bára ẹ̀ lẹ́rù sàpànà ògùn ajímútábà ògùn. Ọlọ́run ọba mi ló dá wọn, ara ọ̀tọ̀ nìyí. Ẹni tó lọ́run ọba mi kẹ́ tí ò sírú ẹ̀. Ọmọ ọkọ Yorùbá ní sọ́jọ́ bí lónìí o, tá a bá péré akọni àfidà lálẹ́ gàràgà. Olóyè Sunday Igboho, ọmọ Adéyẹmọ Ìgbòho ọ̀sà Ìgbòho ọmọ rẹ̀, ọmọ alágbàdo òde, ọmọ atapẹ́tẹ́ lómi kékeré tayọ òde rírí bàrà àdé ọ̀mí jẹ́sọ̀ ní kọ́sídìí lẹ́nu òkúta mẹ́ta òde Ìgbòho kan yí mi lẹ́sẹ̀ láàbọ̀, ìkejì yí mi lẹ́sẹ̀ láàbọ̀, ìkẹta tó yí mi lẹ́sẹ̀ ní sọ fún mi pé ìgbà tó mọ̀ rírìn kí lọ wá lọ sílùú Ìgbòho. Ẹ̀yin lọ́mọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé, ọ̀kan kan ọ̀kan tẹ̀, ẹlẹ́kẹ̀tọ̀ wẹ̀wẹ̀ la fi rán sọ́sọ́ máa ráyé lọ́rùn o. Ẹni Olódùmarè ní dẹ́lárọ̀ ọ̀tọ̀. Olóyè Sunday Igboho, ẹni táyé tì sí gbó títí rẹ̀ sí gbòǹgbò ọ̀nà. Ọkọ̀ Túráyọ̀, ọkọ̀ Adérọ́pò, bàbá Dámì, bàbá Bísọ́lá. Okú ọjọ́ bí òní, gbogbo ọjọ́ 10 oṣù 10 ló ń sọjọ́ bí ayọ̀ nínú ayé. Òun lọ́jọ́ tá a dákọ ní ọmọ sáyé, ọmọ ọkọ Yorùbá tó dúró ti Yorùbá, akíkanjú ọmọ balógun tiwa lèyí, ààrẹ tiwa lèyí, àgbàlagbà ìmọ̀. Olódùmarè mi ló kí ọ, agbára o, oògùn Olódùmarè mi o, ewé jẹ́ o, ẹni tó méwé bọ̀ látọ̀run, àgbà nínú àwọn èèyàn tó yàtọ̀. Gbogbo ayé ló mọ rírì rẹ. Ìwọ ló jẹ́ kí Yorùbá mọ̀ wípé oko ẹrú ti tó. Olóyè Sunday Igboho, ibi ó báṣẹ́ dé, kò sọ́mọ Yorùbá tí ó gbàgbé rẹ. Iṣẹ́ ọ̀hún sì ń tẹ̀ síwájú, kì í ṣe kékeré kọ́ wà láì. Gbogbo ẹ̀yin ọ̀tọ́ ojú títì yín, Ọlọ́wọ́n bá mi lè yí o. Ààrẹ Olódùmarè ní ń dá lọ́wọ́lọ́wọ́, Olóyè Sunday Igboho, Ìgbòho òòṣà, owó bàbá Dámì. Ọjọba láwọn ọ̀tá rẹ lórí wà láì, wọn ò ní rí nǹkan kan fi ọ́ ṣe. Pẹ̀lú àṣẹ Elédùmarè, wàá pẹ́ láyé, wàá gùn lẹ́mìí. Bàbá wa aṣíwájú Yorùbá, Professor Bánjí Akíntóyè ní a máa kí ọ. Wọ́n ló kú ọjọ́ bí òní, wà pẹ́ láyé, wàá gùn lẹ́mìí o. Yèyé Dára Top Show ní ká máa kí ọ. Dára Global, wọ́n ní ká máa kí ọ. Dára Initiative of Ekiti Chapter, wọ́n ní ká máa kí ọ. Yèyé Dára, gbogbo lẹ̀kílẹ̀, gbogbo àgbáyé pátápátá ní ká máa kí ọ. Dára Group ní ká máa kí ọ. Wọ́n ní o mọ̀ kú iṣẹ́ o. Wàá pẹ́ láyé, wàá gùn lẹ́mìí. Ó ti sọdún èyí, ikú ti rí ọ kété, àrùn rí ọ kété. Bó o ṣe ń sọdún èyí, wàá ṣe tẹ̀mí nínú ọlá tó ń tọ́ máa tàláfíà. Ikú ò ní ọ̀pá. Bàbá Yorùbá tó yàtọ̀, akíkanjú ọmọ tá a gbọ́dọ̀ fọwọ́ rẹ́ sẹ́yìn. Okú oríire ò ní pẹ̀dé. Gbogbo ọmọ Yorùbá tó fẹ́ràn rẹ pátápátá nílẹ̀ Yorùbá ní ká máa kí ọ pé lágbára Olódùmarè ọba, níre níre la yóò máa sọ̀rọ̀ yín o. Wo ò ní sọ̀rọ̀ yín níbi ibi ò ní jẹ́ ti yín. Tọmọtọmọ ẹ ò ní ṣubú dànù lágbára Elédùmarè. Yèyé Dára ní ìfẹ́ ni ká fi sora wa lọ́kàn. Ìfẹ́ ní ó lè kólé ayé já ẹja já mi nínú ọ̀tẹ̀ ọ̀tẹ̀ tẹ̀ yàn rí. Àkànbí pankẹ́rẹ́ ọ̀rọ̀ ó dìgbà. Tẹ́ ẹ bá lóhun tẹ́ ẹ fẹ́ bá mi sọ ọ́ ètò 2122 2027, 08221222027 náà ni. Àkànbí pankẹ́rẹ́ ọ̀rọ̀ ní o. Happy birthday to you o. Igba ọdún ọdún kan ní ẹ̀ẹ́kùn lẹ́mìí lágbára Èdùmàrè.